Hello guys. Welcome back to my YouTube channel. In today's video, the popular Yoruba Nollywood star couple, Lateef Adedimeji and Bimpe Oyebade were seen in this video showing public display of affection. The next scene shows the funny video of Bimpe Oyebade after her husband took her video with a funny filter. The husband later had so much fun with the comments he got on the posted funny video. What do you like about the couple lifestyle? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Cruz Ansaluda, George Patricio Cuella Benavides, Jorge Enrique Flores, Armando Ivan Porras Sosa, Teresa Kaufman, Jose Juan Martinez Ortegon, Stephen Nimitz, and David Passini, please proceed to gate D14 for a document check before boarding.
Gbójú sókè. Ṣe irun yẹn dáadáa lẹ́gbẹ̀ẹ́. It's a video.
You are reading comments and you are happy. You've been so excited. Látìgbà tó ti post video yẹn, you've been so happy.
No, people are really after you now, supporting you. See, ẹni gan feel fún ẹ pé Mobimpe don lose guard ṣá. And we wan tell am make she no lose guard o. Ah, this one enter.
You are happy. Òun rẹ́rìn, òun wo video yẹn, òun rẹ́rìn, òun yọ omi lójú. Òun fi mí ṣe yẹ̀yẹ́.
Ah, it is. Oníṣe rẹ dáadáa, ìyá rẹ̀ ṣe báyìí, ẹ̀yìn yẹn. This video gives me joy. This video gives me joy. Oh.
The video gives you joy.
Yes.
I like that.
It gives me joy.
That's good.
Yes, it's before.
It's good. Tí n bá ti fẹ́ ṣe tèmi ṣá máa.
Do your who start am?
I did not do.
Who start am? O pè mí láàárọ̀ kùtùkùtù ọjọ́ yẹn.
You
Ade, come and go and pack.
Ade, you said it.
It's close to your birthday.
Ìwọ ló post video tó ní mo sọ pistachio.
You need to take your picture. Ẹ ṣé mo lo nǹkan burúkú fẹ́? Ṣé mo sọ, ṣé mo lo orí tí ò dàbí anything? Ó pè mí jáde, mo èmi náà jí bí ẹran, mo bẹ́ sí bathroom, mo wẹ̀, mo múra, mo wá bọ́ síta, ló fẹ́ ṣe birthday video.
No, it's okay. Ṣebí you've done your own back.
O tún kọrin fún mi, ààrẹ ẹ̀gbá, ààrẹ ẹ̀gbá, àṣé rubbish ló ń ṣe. Ìwọ náà, ó jẹ́ kí n èmi gan gọra mi bẹ́ẹ̀, ó jẹ́ kí n tún fi sí nígbà tó ti dress sórí ẹ̀ tán, kí n tún ní ará ìjẹ̀rò, ará ìjẹ̀rò.
Kò sí wàhálà. It's good. I like what you did.
Ìyá tún, ìyá ní take me, take me, take me out.
You are so happy. You are smiling. You are laughing.
Woo!
Inú ẹ̀ dùn. Wá jókòó ti comments.
E dey pain you gaga.
Ó wá jó. Ah.
No, mo ń wá àwọn supporter ẹ̀ ní.
The video.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.